Kan yìí, mo sọ lẹ́ẹ̀kan pé mo rí amọ̀ nísàlẹ̀, àbí iyẹ̀pẹ̀ alámọ̀ rèé nísàlẹ̀. Ó dẹ̀ gbé dúró, ẹni kò yẹ̀ rí, eléyìí ò yẹ̀ rí láti ìjọ tó ti wà bẹ́ẹ̀. Ó ti tó bí ọdún mélòó sí?
Ah!
Ẹ̀yin bá aláyé ni?
Àdìmọ́baláyé.
Ẹ̀yin ti tó bí ẹni ọdún mélòó?
60 years.
60 years. Ó dà, ẹ jẹ́ ká tún wá fi yẹn lẹ̀, ẹ jẹ́ ká lọ sórí àpáta ilé. Mo rí nǹkan kan nídìí àpáta yìí. Bẹ́ẹ̀ ni, àpáta kékeré kan ló ṣọ̀kì ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yìí. Àbó nǹkan sà, bóun dẹ̀ ṣe tóbi tó yìí, ó wà pẹ̀lú àpáta kékeré yẹn ni. Ó dẹ̀ ti pẹ́ ń bẹ̀ náà.
Ló lè ṣe wà yìí.
Ah. Bóun náà ṣe rọ̀ ọ́ rè, kì í ṣe pé jì lè jà kó wó wọn dànù. Abẹ́òkúta lágbára o. Wọ́n Lélẹ́yìí.
Wọ́n ṣe lábẹ́.
So, àwọn ọmọdé máa ń ṣeré ní abẹ́ ilé tá a bá gbàsàlẹ̀ yẹn.
Bàbá gbàsàlẹ̀.
Wọn ò sì ṣubú?
Láéláé.
Àpáta yẹn ò ṣubú?
Láéláé.
Ah, ó dáa. Àwọn wo náà ṣètọ́jú àpáta yìí?
Ẹ tẹ̀tẹ̀lẹ̀ ẹ local government ló control ẹ̀ tẹ̀tẹ̀lẹ̀.
Local government.
Sígbà tó ti di pé ayé olóṣèlú nǹkan kan ló jẹ́ kó kún báyìí gan apá.
Kì í kún tẹ́lẹ̀, ìjọba máa ń débí.
Wọ́n máa ń débì báyìí.
Ah,
Àwọn èèyàn máa ń dalẹ̀ sí tẹ̀tẹ̀lẹ̀ nítorí pé local ló control ẹ̀. Nígbà tó ti sọ pé wọ́n má dalẹ̀ sádùúgbò wọn, ló jẹ́ kí
Ló jẹ́ kán stop ẹ̀. Ṣùgbọ́n a ti rí pé àwọn kan ti ń ṣe gá sórí ẹ̀ díẹ̀díẹ̀.
Àwọn sì ń ṣe àwọn àjèjì ní o.
Àwọn tí wọn ò mọ̀, ọmọ onílùú ò jẹ́ ṣerú ẹ̀. Kí lórúkọ ti yín sà?
Tajudeen Olómù.
Sá?
Tajudeen Olómù.
Olómù Tajudeen. Àwọn ti lé ní 60 years. Wọ́n dẹ̀ náà bá wọn àpáta yìí láyé ni wọ́n sì yẹ rí níbi tán wà. A sì ń dúró de lòmíì tí wọ́n sọ pé ní agbègbè àpáta yìí, wọ́n ní apá àbìkan ní ojú èèyàn, ó nímú èèyàn, ó létí èèyàn. À ń retí wọn. Tán bá dé, ẹ̀yin náà láǹfààní àti wò. Ojúlówó Ọmọ Yorùbá TV lẹ́ ń wò pẹ̀lú èmi Apẹ́tẹ́ Èdè. Ohun àdáyébá làwa ń ṣe lórí iléeṣẹ́ rédíò tá a wà nílùú Abẹ́òkúta. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń wò mí l'Amẹ́ríkà, tẹ́ ń wò mí ní London, tẹ́ ń wò mí ní Ethiopia, Ghana, Benin Republic àti Ivory Coast, mo kí yín o. Ẹ ṣé gan-an, ẹ kú ìtẹ̀lé mi. Ẹ rí pé ó ti pẹ́ díẹ̀ tí mo ti fi post sílẹ̀ nítorí pé à ń ṣe àwọn ètò kan lábẹ́lé ká lè tún tẹ̀síwájú lórí àwọn iṣẹ́ ìwádìí wa ni. A fẹ́ wádìí kó má kàn jẹ́ pé àwọn ọ̀rọ̀ oréfèé la máa mú wá. Mo sì ń bọ̀ lórí odò kan tó ń sọ pé tó bá yẹ kójò rọ̀, tójò ò bá rọ̀, odò yẹn á bẹ̀rẹ̀ sí sun epo lójú. Èmi ò rí rí o, kódò máa sun epo lójú. Ẹ tó rí, ẹ jẹ́ ká ní sùúrù.